Bàbá mi Àkànó, nígbà tẹ́ ẹ wà láyé, ẹ bá mi sì májẹ̀mú kan. Ẹlẹ́gbọ̀n agbára ńlá kan ẹ gbélé lọ́wọ́. Bàbá mi ẹ̀ tí ì fún mi kẹ́ tó lọ.
Àníkù, nígbà tí ó gbé àkóso ìsìnkú lé àbúrò rẹ lọ́wọ́, kí ló dé tó yọ kò mọ́ òkun rẹ̀ fún? Ẹ ṣé o ò mọ̀ pé ìsìnkú ará ọ̀run méjì ò gbọ́dọ̀ pàdé ni?
Ìdí ni pé gbogbo ọkùnrin wa tó bá ti bàlágà tó ti ń ṣe ètò ìsìnkú yìí, gbogbo tó bá ti ń ṣe pátá làwọn ìsìnkú yóò máa bá ṣe.
Tẹ bá ń wọ ẹ̀sìn náà.
Àjọwẹ̀ ni.
Tẹ bá ń jẹun.
Àjọjẹ ni.
Well, I have a reason for coming here.
Mo ṣé mi ò ní right láti sun ilé àfẹ́sọ́nà mi ni?
Nǹkan kan ní ìṣẹ̀lẹ̀ tó mú wa wà ní ààyè táwa méjèèjì wá yìí.
Ǹjẹ́ o tiẹ̀ mọ ìdí tí obìnrin kì í fi bá yín gbé níran yín?
Bó o ní tẹkúmọ́lẹ̀ ó ṣe dòwó.
Ọ̀nà táwa gbáre. Èyí ti rí gan-an tó jẹ́ pé àwọn bàbá wa tó fi àṣà ilé wa lọ́wọ́ wọn ò wú tégbòtégbò kámọ̀dí rẹ̀ tí fi ní alára báyìí.